Ọ̀rọ̀ bọ̀ 12 tààrà lágẹ́dẹ́ mi. Wash. Ńlẹ́rú ká ayọ̀jẹ̀ gan ni. Olè ní ike wọ́n ṣe. Oníkẹ́nà ó mọ́lẹ̀ wọ́n ṣe o. Èyí ò yí rà lọ́dọ̀ mi ṣe. Tọ́ba làgbọ́ lànà ti yá. Tọ́ba sọ́mi máa já kò sí rònú fún mi o. Bẹ́ẹ̀ máa wọ́n ní mo ti sá omi o. Ọ̀dà ariwo kọ́ ẹ ṣe díẹ̀ díẹ̀ kí ló dé ariwo yìí ò dá. Lónìí kẹwọn ṣe lẹ́mìíràn àrùn èèyàn tó ṣẹlẹ̀ sáré bí èèkàn ṣe. Ẹ bá fọlá kírun kára tó súnmọ́ yẹn o. Èèyàn tó bí dọ́là kan ní. Alájà bá tí a mọ́tọ́s lórí àkàrà. Bá a tọ́jú alájà bá tí a mọ́tọ́s lórí àkàrà. Ìmọ̀lẹ́kúnlé Jésù ọ̀dẹ̀jẹ́. Ẹ bá tọ́jú àìkí. Ọjọ́ kan kọ́ra àtọ̀. Aláàkírun kára tó máa dẹ̀jẹ́. Tó bá làgbọ́ lànà tí yá, tó bá sọ mi máa já, kò sí rònú fún mi o. Débà gbọ́ wọ́n ní mo ti sá omi o. Aláàkírun kára tó àkànní àdé mi, Fatia Mustapha. Tọ́jú Fatia Motors lórí àkàrà.
Dọ́là ní promotion.
Àwọn Ọlákúnlé olè àpá ara. Ọlákúnlé àpá ara. Ahmed 77 kò dá o. 77 wà láyé mi ni. 77 wà láyé mi ni. Aláàkírun kọ́ àtò máa dẹ́sẹ̀ rúra. Adédùbú.
Ṣàlórílẹ̀ kan.
Adédùbú ẹlẹ́ẹ̀kọ́ bàbá láńsílẹ̀.
Adédùbú eléèpo bàbá láńsílẹ̀. Ẹlẹ́wà mi dà. Rosco Àgàgà.
Adédùbú olóko lélẹ̀.
Rosco Àgàgà.
Adédùbú náà. Adédùbú ẹlẹ́ẹ̀kọ́ bàbá láńsílẹ̀. Adédùbú àlàlàmù tó ń gbérédé.
Àgàgà. Ẹ̀ka tún bà wá.
Aláya kí ní rúkàyà kó jẹ́. Èèyàn àkànní mi tóbi dọ́là o.
Rosco Àgàgà.
Ó ṣe kọ́ púpọ̀ là ń sílé. Adédùbú ni wọ́n pè mí ó mọ̀nà ṣe kọ́ púpọ̀ mi. Wálé mi kò nà mọ́ òun bọ̀. Aláti sọlá torí àná mi à. Bàbá táyé ṣàtúntò rí ọlọ́.
Ìgbẹ́. Ọmọ ìyá sẹ́lẹ̀.
Kọ́ńdà kọ́ńdà. Adédùbú ni wọ́n pè yí kó jẹ́. Èèyàn tó ṣẹlẹ̀ sáyé yìí wọ́n kí ẹ̀. Àwọn ilé Orísun bára connection mi ò ṣe lùságìdì mi ọ̀gá ìtakùn ní wọ́n pè mí o.
Ìgbẹ́.
Ọ̀gá tẹ́lẹ̀ ó ṣe kọ́ púpọ̀ yìí takùn. Adédùbú eléèpo èèyàn ti dà Yéésù fún mi. Àwọn tí jẹ́mi sọ̀kà yóò jẹ́ mo dúpẹ́.
Ọmọ ìyá sẹ́lẹ̀.
Eléyìí èèyàn dé mọ́lá lógo ee. Èèyàn dé mọ́lá lógo yìí mo kí ẹ.
As a student.
Ẹgbọ́n dé mọ́lá lógo adé oníkú tìrì mọ̀lẹ́ yó. Káwá dẹ̀yìn ẹnu o, àlàmú ìmọ̀lẹ̀ kó yín lọ. Bí onígbàgbé akọ́mọ ẹ̀yọ́ kò sẹ́lẹ̀ rí akọ́mọ ẹ̀yọ́ kọ̀ ló mú sára bá.
Ọ̀rọ̀ ọmọ Sunday.
Adédùbú ní ìwé èyí mo kí ẹ.
As a student.
Ẹ̀gbọ́n sọlá máa rẹ̀ bàbá tó ń ṣàtù. Ẹ̀gbọ́n ti sọ lélẹ̀ epo wọ̀n ṣe mo dúpẹ́. Adédùbú Adédùbú náà. Èèyàn máa rẹ̀ lọ́dọ̀ ọ̀gẹ́sẹ̀.
Wọlé 77 ọmọ olóore. 77 yóò wọ́n ṣe mẹ́ta. Adédùnmú náà wọ́n mọ̀lẹ́ pọ̀pọ̀ fún ẹ mo ti lóun lọ ẹ. Ẹ wá wá Adédùnmú. Ẹgbọ́n ti Ṣọlá. Bàbá tó ìṣàtù. Ọ̀dà ìmúlẹ̀ pẹ̀trò. Ìyàwó ọlọ́jà. Òkè báyìí. Lélelélè. Abọ́gẹ́. Ojogo 77. Ahmeda. Abe. Ojogo Abe. Abe 77 rẹ̀ owó ṣe. Ọmọ ọlọ́pàá tọ́lá ṣe mọ̀ ń bá ọ̀gá mi. Èyí bá súnmọ́ àjùbọ́lá bá sọ. Abe. Gbogbo tìjọra náà o. Oṣègùn abẹ́ gbogbo tìjọra. Ẹ kúlẹ̀ 77 ó ti jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ àlàmú mọ́kẹ́. Àwọn olùkọ́ sẹ́, àwọn olùkọ́ 707. Ìyá níta mẹ́rin ní Ìbàdàn. Àwọn tí ríra ẹ̀fẹ̀ gánà àlàmú kúnlẹ́kúnlẹ́. Ẹ̀yin tó jẹ́ Mutiu. Ẹ̀yin tó jẹ́ Mutiu ní Dubai. Ee, ojú ẹjọ́ mi pọ̀ ń bè. 77 àbí àdájọ́ mọ́kẹ́. Ọlọ́fọmọdé lókìkí ẹ̀kọ́ mi. Wọ́n ní sọ̀mọ̀ pọ̀ lórí ẹni lẹ́kọ̀ọ́ tó gbé mu. SP aláyé mi jọ mo bọ́ ọ. Tọ́lájú nínú ábí ọmọ ọlọ́pàá ó tún náà mọ́ rẹ̀ ọ̀làwọ̀ngúnlẹ̀. Akọ́dá lóhùn máa ní mi ó. Torí ẹni tọ́lọ́ máa gbádùn. Ọmọ ọlọ́pàá o. Ibrahim Gazu. Ojogo Gazu Ibrahim. Àwọn tọ́lá ṣe olóko náà o. Àwọn ọmọ ọlọ́pàá tìrì mọ́ òpó. Wọ́n jọ lẹ́nà ní òtọ́lá ṣe. Gbogbo Lẹ́kí connection. Tọ́lá ṣe náà ó mọ́ ló máa dẹ́jẹ́. Àwọn tó jó òjò aláṣọ láyé. Ọmọ ọlọ́pàá tún náà ó mọ́ rẹ̀. Àlàmọ́kúnlé tọ́lá ṣe ó yẹ wá tí máa gbọ́. Tí máa gbọ́. Tìrì mọ́nà ló ń bàbóyúndà ló ń gbọ́ yẹn. Tọ́lá ṣe máa nìna Ibrahim Gazu. Ẹ̀yọ́ mọ́lẹ̀ lọ́dọ̀ ọ̀gbẹ́jẹ́. Oya let's go. Tọ́lá ṣe náà ó kéré o. Ṣé wá kéré? Tọ́lá ṣe ó kéré o. Tọ́lá ṣe olóko kéré o. Tọ́lá ṣe olóko kéré o. Ọlọ́pàá ṣó wá kéré. Alága tí yóò kéré o. Wúwo. Tọ́lá ṣe yìí ó kéré o. Ọmọ ọlọ́pàá sọ bí Ọlọ́run àwọn bàbá. Ọlọ́run àwọn ọmọ. Ọlọ́run àwọn gẹ́ẹ̀sì. Ọlọ́run àwọn bọ́bọ̀. Gbogbo wọn náà ń sádùn àgbè lókèlókè. Lókàyà túrè o. Èyí akọni mi dọ́là tó dé. Wash, wash, wash. Tọ́lá ṣe mi ìgbowó omi odidi ni. Wash. Ẹgbọ́n náà ọmọ bọ̀gẹ́lẹ́lẹ́. Ojú tó láṣẹ ẹ àfisà bọ̀gẹ́lẹ́lẹ́. Àwọn délé kó.
Délé coconut. Àwọn tá a fi sọmọ bọ̀gẹ̀. Ẹgbẹ́ tó mọ́gàjà láti Sule mọ́nà. Àlàmúṣe nọmba 1. Ẹ bá ń gbọ́ mọ́ òkè láti láti. Ọmọ bọ̀gẹ̀ lélẹ̀ anáwó bí ọ̀ní tẹ̀ ó òyìnbó aláṣọ nígbàgì. Ẹ bá ń gbọ́ mọ́ òkè láti láti. Délé coconut, délé gold, ọmọ òkè dùn bí Bábílónì àrìnlọ́la. Aláyàkì ọmọ òkè dùn bí. Ọmọ òkè dùn bí. Ọmọ bọ̀gẹ̀, ọmọ bọ̀gẹ̀, ọ̀nà òmọ̀rẹ̀ àwòdélé gold. Ẹ̀yin lè yọ ọmọ náà gbogbo coconut. Lẹ́kọ̀ọ́ délédélé. Wọ́ọ̀sì. Bàtọ́jú mọ́gà jìnnà àbọ̀kẹ́ Sùlẹ̀ mọ́nà. Mọ́lá Sùlẹ̀ mọ́nà mọ́gà àjíjí wa. Àbọ̀kẹ́ Sùlẹ̀ mọ́nà mọ́gà jì mí nọmba 1. Mọ́gà jì mí nọmba 1. Wọ́ọ̀sì. Aisha ariwo kọ́. Àbọ̀kẹ́ Sùlẹ̀ mọ́nà mọ́gà jì mí nọmba 1. Mọ́gàjì mi nọmba 1, ẹ ó nọmba 1. Bàbá kọ́rẹ́dẹ́ mi bàbá tàbí mi mo yó. Ulẹ̀ Sùlẹ̀mánà yọmọ tàbí. Bàbá máa mú gbogbo yó. Wọ́ọ̀sì. Àbọ̀kẹ́. Bàbá tó ní máa bú bú, bàbá máa bú bá. Mọ́gàjì. Bàbá tó ní máa bú bú, bàbá máa bú bá. Àbọ̀kẹ́ Àfíìs. Bàbá tó ní máa bú bú, bàbá máa bú bá. Bàbá Ramadan. Ramadan wádìí méjì, bàbá Ramadan méjì. Àlàyé bàbá tó ní máa bú bú, bàbá máa bú bá.
Ojú owó ojú àgàgà òwúrọ̀ ẹgbà àgàgà.
Àwọn kèsùlẹ̀ mọ́nà. Mọ́gàjì ẹni tàbí lélẹ̀ òyìnbó ní mágó mọ́gàjì. Bàbá tó ní máa bú bú, bàbá máa bú bá. Ọmọ bọ̀gẹ̀ mọ́gàjì, ọmọgẹ̀ ọ́fíìsì, ọ̀nà òjìrì yìí mọ́lẹ̀ Ìbàdàn fíìsà, délé gold, délé lẹ́kọ̀ọ́ náà, délé lẹ́kọ̀ọ́ náà èèyàn. Aláàkírun káyàtò tọ́jú tóbi àkọ́dá. Ọlọ́run ló ní lọ́la o. Ariwo yín pọ̀. Kí ló dé? Àwọn kìtù lè mọ́ra ẹ̀. Mọ́gàjì. Bàbá àdẹ́rà náà rè. Bàbá àdẹ́rà lé mọ́tàlá èkó ṣe. Ẹjọ́ límọ̀tà tẹ́rin yẹn kò ṣe bí ẹ̀mí ọ̀gá ló jẹ́. Kíkó má pa ẹ̀mí ọ̀gá o. Wọ́ọ̀ṣ. Kárùn mọ́ ṣe ẹ̀mí ọ̀gá. Kíkó má pa ẹ̀mí ọ̀gá. Àbọ̀kẹ́ kárùn má ṣe ẹ̀mí ọ̀gá. Àbọ̀kẹ́ pé méjì ẹ wò wọ́n. Ẹ wo inú ẹbí wọn dáadáa nìbàdàn yìí. Àbọ̀kẹ́ ó pé méjì kẹsàn fún wa. Àbọ̀kẹ́ kan náà ní mọ́gàjì nọ́mbà 1 Sulemana.
Tó fi dókè òkun ó ti rí ìmọ̀lẹ̀. Aláàmú gúnlégúnlé mọ́gàjó kéré o. Sọ wá kéré. Sọ wá kéré. Àbọ̀kẹ́ yìí ó. Pẹ́sítẹ́ǹtì òkè sọ wá kéré. Eléyìí ó kéré o. Ìrọ̀lẹ́ lẹ máa ń wọ̀. Ó bàbá Khalidi, ọmọ Bọ̀dé, bàbá Salimu, bàbá Sheriff, bàbá Khalidi ìgànjẹ, bàbá Tamsa tó wọ́n ṣe. Ònlẹ̀ bàbá tọ́ ìbáni Kogi, bàbá Karimo ọmọ ti pọ̀,